Kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Wọ́n send nǹkan kan sí mi láàárọ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé mi ò kí ń like kéèyàn máa send irú nǹkan báyẹn sí mi. Kí ló dé tó jẹ́ pé tí gbogbo yín bá sùn, tẹ kọrí síbì kan náà, ẹni tí ò bá ti dance to your tune, ẹ máa máa ṣépè àbí kẹ́ sọ́dọ̀ta? Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó dá mi lójú 100% pé any show tí n bá ṣe, ìjọba máa gbọ́. Ẹ mọ reason? Because wọ́n mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ. Wọ́n dẹ̀ mọ̀ pé mi ò kú lórí. Ṣe rí gbogbo ranting ranting, gbogbo ìpè tẹ́ ń ṣe yẹn, ẹ kò fi ń kó bá ọ̀rọ̀ yìí sí ni, torí èmi á máa fún ìjọba ní reason tí wọ́n láti look into nínú nǹkan tí èsì tí mo bá ń fún yín. Mo sọ fún yín pé mi ò kò sí kankan nínú wọn tí mo ní anything against. Mo kò sọ̀rọ̀ nípa safety. Àti Oríyọmí Hamzat àti Naomi, kò sí nǹkan kan tó máa ṣe wọ́n. Ìjọba mú wọn, ìjọba ò lè pa wọ́n, kò lè ṣe nǹkan kan fún wọn. Àmọ́ ṣe fẹ́ kí wọ́n kọ̀ fún wọn lẹ̀, káwọn tó dẹ̀ kú kán kú bẹ́ẹ̀ yẹn, kọ́kọ́ ní, "Okay, go to your house"? Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Ẹ tí ẹ fẹ́ kí wọ́n serve as a deterrent to others, ipe okay o, àwọn bó ṣe ṣẹlẹ̀ yìí o, nítorí ìjọ míì káwọn èèyàn rí wọn, káwọn èèyàn rí nǹkan tó ṣẹlẹ̀, sódà ìjọ míì irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ látọ̀dọ̀ àwọn ẹlòmíì mọ́. Àbí bí wọ́n ṣe mú wọn yẹn, ẹ fi pé ìjọba fẹ́ fi wọ́n ṣe nǹkan kan? Ìjọba ò lè fi wọ́n ṣe anything, but pẹ̀lú ẹ̀ náà, wọn kò lè ní, "Okay o, ẹ máa lọ o." Then what happens? Báwo náà ṣe fẹ́ put law and order into place against next time? Ẹ ń ṣépè fún mi, ẹ ń ṣe oríṣiríṣi, ìyẹn ò kàn mí, torí pé nǹkan tó wà lórí lọ́pọlọ tèmi mọ̀, ó lè má sí nínú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ, torí èmi ò ní ronú bẹ́yìn ṣe ronú, torí mo mọ̀ wípé kò sí nǹkan kan tí ìjọba máa fà wọn méjèèjì ṣe. Bọ́ èmi ò ní ronú wípé kíjọba má dẹ̀ ṣe anything, káwọn tó dẹ̀ kú yẹn kọ́ dẹ̀ kú bẹ́ẹ̀. Èmi ò ní ronú bẹ́ẹ̀. Only an empty headed being ló máa ronú bẹ́ẹ̀. And gbogbo ẹ látòkè látòkè wá, ẹni tó bá ń sọ bẹ́ẹ̀, ẹ ń further complicate issue ni, nítorí before this, ìjọba ò ṣe nǹkan kan pẹ̀lú àwọn èèyàn yìí, but nítorí nǹkan tó ṣẹlẹ̀ ló fà á tíjọba ṣe take step tí wọ́n take. Wọn kò sí nǹkan kan tíjọba dẹ̀ lè ṣe fún wọn. In fact, for their own safety gan, torí ẹlòmíì tó burú, ó lè pamọ́ sí under kínní kó ṣe àwọn people yẹn léṣe síjọba lọ́rùn. So for their own safety, ìgbésẹ̀ tó yẹ kí ìjọba gbé gan níjọba gbé. Ẹ wá ń ṣépè fún mi, ọ̀rọ̀ yín ò dùn mí. Ẹ mọ reason tí ó ṣe dùn mí ní tí mo mọ̀, ẹ mọ̀. So torí pé àwọn ọmọ tó kù yẹn ti jẹ́ mẹ̀kúnnù, torí pé wọ́n ti sọmọ sí orí fence, tí wọ́n bá pè àwọn ọmọ yẹn kún wọ́n wá, ṣé wọ́n máa dédé sọ wípé ẹ wọ́n máa kọ̀ gbọ́mọ lọ, wọ́n lọ jù sórí fence? Torí pé wọ́n invite wọn náà ló fà á. So kò sí bó ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yẹn tíjọba ò ní take ìgbésẹ̀ tí wọ́n gbé, but ìjọba ò lè ṣe nǹkan kan fún wọn. In fact, wọ́n mú wọn láti for safety ni, torí pé ẹ̀yin ẹ̀dágo, ẹ̀yin èèyàn gan burú. Nínú gbogbo àwọn èèyàn tó ń sunkún pé kán fi wọ́n lẹ̀ yìí, kò ń ṣe gbogbo yín lẹ nífẹ̀ẹ́ àwọn méjèèjì. Ẹlòmíì lè pamọ́ sí under kínní kó ṣe àwọn méjèèjì léṣe. So ó better kíjọba provide, ìjọba save wọn ni, wọ́n preserve wọn, wọ́n present, I mean, wọ́n prevent wọn from ìka ẹ̀yìn èèyàn ni. Kò sí nǹkan kan tó máa fi wọ́n ṣe. But ìjọba tó bá kọ̀ wò wọ́n, tó kọ̀ fún wọn lẹ̀kan máa rìn lọ, kọ́ má ṣe nǹkan kan gan, ìjọba yẹn ò kì í ṣèjọba. Tó kọ̀ fún wọn lẹ̀ láì má investigate, láì má ṣe anything, kókò ní, "Okay, ó ti ṣẹlẹ̀ o, ẹ̀yin tọmọ yín kú o, ẹ pẹ̀lẹ́ o, àní rírú ẹ̀ mọ́ o," kọ́ dẹ̀ dákẹ́. Àbà, kò sí nǹkan tó ń jẹ́ pé látòkè wá. Màmá, ẹ̀ ń further complicate issue by saying that. Whoever tó advice yín kẹ́ ṣerú ẹ̀ kò fẹ́ràn yín, kò fẹ́ràn yín. Ṣé wá rí ẹ̀yin tẹ́ ń sunkún, tẹ́ ń ṣépè, ìpàkọ́ ògbọ́tùtì kò ṣe nǹkan kan fún mi. Èpè tẹ́ ẹ lè ṣẹ́ tó lè dàbí èpè Séráfù àti èpè ẹlẹ́hà, mi ò tí ì rí. Pẹ̀lú ẹ̀ náà, orí ò fọ́ mi débi tẹ́dọ̀ máa dùn mí, torí pé orí òótọ́ ni mo wà. Ọlọ́run dẹ̀ rí pé n tí mo ṣe ń gbà yẹn, intention mi kò ń ṣe pé bíyá láti run wọn down. So bẹ́ẹ̀ bá ṣépèdè ní dọ̀la, èyí tẹ́ bá lè rù ní kẹ́ ẹ gbé, torí nǹkan tó wà lọ́pọlọ tèmi, safety ni.
And I will continue to mẹ́nu mọ́ safety. And you don't expect ìjọba kó má take action. Irú action tó fẹ́ take lẹ́yìn ò mọ̀. Mo mọ̀ pé wọn ò lè harm ọmọ yẹn. And one of the kíní safety measures tó yẹ kán take náà take it, because otherwise ẹ̀yin gan lè ṣàwọn ẹni ẹlẹ́ni léṣe tí wọ́n lọ́rùn. So ẹ fìjọba lẹ̀, kò sí nǹkan tó máa ṣàwọn méjèèjì. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣépè yìí, tẹ́ bá lérò ní kẹ́ ṣe ẹ́.